Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ni ó máa bẹ láéláé lópin ìgbà tí àwọn ò ní bẹ mọ́. Abẹ́ àrọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde àlùkìyámà. Èyí tí a ó fi ránra wa létí ní òní, òun náà ni nípa ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́yàmẹ̀yà Islam kẹ̀yìn sí, ó takò, ó lòdì sí. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ń pe àkíyèsí wa nínú Al-Kùránì mímọ́ ìpè ní ẹ̀yin ọmọ Ádámà, ẹ̀yin èèyàn, dájúdájú àwa la dá yín lọ́kùnrin lóbìnrin, nílùú kọ̀ọ̀kan àti èdè kọ̀ọ̀kan. Náà ni láàfi rí Yorùbá, àárí Fúlàní, àárí Ìgbò, àárí Gwari, àárí gbogbo àwọn èdè lóríṣiríṣi. In tí àwọn alákọọ́lẹ̀ wí nípa èdè tó wà ní Nàìjíríà ní pé ní a ju 260 lọ nínú Nàìjíríà, lédè lóríṣiríṣi tó tá gbọ́ra wáyé. Nítorí náà nǹkan kí mùsùlùmí ó máa rò pé ní èdè ti tó ń lójú èdè tàwọn olòmíì lọ, kí Haúsá ó máa rò pé lójú Yorùbá lọ, tàbí kí Yorùbá ó máa rò pé lójú Haúsá lọ, tàbí kí Fúlàní ó máa rò pé lójú Ìgbò lọ. Ọlọ́run ní bákan náà la jẹ́, kò sí yàtọ̀. Òun sì dá wa nílùú kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ àtèdè lọ́tọ̀ọ̀tọ̀ ní pé ní kábà mọ́ra wa, kábà mọ́ra wa pé ní lágbájá láti bí ilé tí ń bọ̀, ìlú báyìí ní tí ń bọ̀, èdè báyìí ní tí ń bọ̀, lìtàáràfù, kábà mọ́ra lọ́lọ́run fi dá wa lọ́tọ̀ọ̀tọ̀ bá ń. Tó bá wu Ọlọ́run ní ìbá dá lọ́jọ́ kan náà, táàrí bákan náà, táà ní jura wa lọ lọ́jọ́ orí, àwa ní mara wa. Torí náà nǹkan, ẹ má jẹ́ ká máa rí pé ní aju ẹnìkan jẹ́ nìkan lọ, kò sẹ́ni tó jẹ́ nìkan lọ, àfàyọ́ ọba lójú gbogbo wa lọ. Lẹ́yìn náà nínú wa, Ọlọ́run nìkan ló mọ̀ ń tẹ́ ń páyà rẹ̀. Inna akramakum indallahi atqakum. Ẹni tí ó ju àwọn àyókù lọ nínú yín, òun náà ni ẹni tí ó páyà Ọlọ́run ọba jù, ẹni tí ń bẹ̀rù Ọlọ́run ọba, ẹni tí ń ṣe dọ́gbadọ́gba, ẹni tí tọ́lọ́run bá ti ní ṣe báyìí yóò ṣe, tó bá ti ní fílẹ̀ yóò fílẹ̀. Eléyìí olójú àwọn àyókù lọ lọ́dọ̀ Ọlọ́run ọba. Èyí ló jẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallam nígbà tọ́lọ́run níbi taqwa, ìpáyà Ọlọ́run, ó wá ní ìpáyà Ọlọ́run nígbàyà ló wà, nígbàyà nínú ọkàn, àtẹ́kùwà àhúnà nínú gbáyà nínú ọkàn, kò sẹ́ni tó rí, Ọlọ́run nìkan ọba ló mọ̀. Torí náà ńkọ́, ẹjá nífẹ̀ẹ́ ara wa, ẹjá fi ọ̀rọ̀ pé ní lágbájá èdè lágbájá ni, ní tó bá tọ́ sí àní fún torí èdè rẹ̀, ẹjá sọ sẹ́yìn. Àwa mùsùlùmí alájú, Ọlọ́run ti là á lójú nínú Al-Kùránì. Ó ní ẹ̀yin tẹ́ nígbàgbọ́ òdodo, káwọn kan wọ́n máa rẹ́rìn àwọn kan, la yaskhar qawmun min qawm, ẹ má máa rẹ́rìn àwọn kan. Ntẹ́ mọ̀ ní pé ní àwọn tí ń rẹ́rìn àwọn kan, àwọn tí ń rẹ́rìn àwọn kan, àwọn tí ń rẹ́rìn nǹkan wọ́n lè dáa jù yín lọ́dọ̀ lọ́ba. Àwọn obìnrin náà ń kọ́, ẹ má máa rẹ́rìn àwọn obìnrin, tó láwọn obìnrin tí ń rẹ́rìn wọn yìí bóyá wọ́n dáa jù yín lọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, wọ́n dáa jù yín lọ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Nítorí náà ń kọ́, ẹ já kíyèsí àárín pípọ̀. A gbọ́dọ̀ sọ pé ní èdè kan gbogbo wọn ò dáa, a sì gbọ́dọ̀ sọ pé ní gbogbo èdè kan wọn ní ẹ dáa. Kò sédè tí ò lẹ́ni tó dáa àtẹni tí ò dáa. Eléyìí ló fà tó sọ Ọlọ́run bá sọ pé ní àwọn ọmọ Ádámà, Ọlọ́run nífẹ̀ẹ́ wa, Ọlọ́run gbé aga, Ọlọ́run dá wa dáadáa. Walaqad karramna bani Adam. Lẹ́yìn náà, lẹ́yìn ìgbà tó Ọlọ́run dá dáadáa, tó tún gbé aga, tó tún nífẹ̀ẹ́ wa, ó wá ní òun tún wá ṣe nírọ̀rùn fún wa pé ní ká máa rìn lórí rẹ̀, lórí ilẹ̀ ká máa rìn. Tó bá wọ Ọlọ́run, ilẹ̀ ó kàn jìn ní. Ó tún ní ká máa rìn lórí omi, lórí òkun, lórí àní, a sì máa lọ àtẹrù àtẹ̀yàn lórí òkun, a sì ní rì sínú omi. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún yín. Ó yẹ kẹ́ dúpẹ́ lọ́dọ̀ wa. Ọlọ́run wa ní àwa tún dá yín ní dáadáa tó ju ọ̀pọ̀lọpọ̀ ń tá a dá lọ. Sọ lè fi ọmọ Ádámà wé ìkòkò, àbẹ́jò, àbáyán? Ọlọ́run dáadáa. Ó yẹ ká wá dáa, ká dáa níwà, ká dáa lẹ́mìí, ká dáa níṣesí. Ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ Èdè wọn dèdè èdè bàbàrà. Tá mọ̀ tá a bá ṣe bàbàrà èdè Lárúbáwá ni ò bá jẹ́ bàbàrà. Òjíṣẹ́ tó jẹ́ látinú Lárúbáwá, ó ní la fadlu li arabi ala al-ajami. Àwọn Lárúbáwá gan wọn ò lóore kan jù wá lọ, ká tó sọ àwa tá ìṣe Lárúbáwá. Torí náà nǹkan gbogbo ní ń ṣẹlẹ̀ tá a rí lórílẹ̀‐èdè yìí, táwọn kan ń ṣe dáadáa, táwọn kan ń ṣàìdá, ẹ má jà á sọ pé ní àwọn èdè kan ni. Ẹni tá a bá kámú tí ń bá ń saburú, káfíà rẹ̀ jẹ́. Ẹni tí ń bá ń ṣe dáadáa, káyìn fún dáadáa tí ń ṣe. Ẹ má jà á máa di àwọn tí wọ́n ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, tá a máa gbè lẹ́yìn irọ́ nítorí pé láti dé wa ni. Táwa máa sọ pé ní káwọn kan kú olú akẹ́mọ́ lọ lùbòmí, ẹ má jà sí bẹ́ẹ̀. Tó bá lẹ́wọ̀n èèyàn lu títì, àwọn olùmí náà lẹ́wọ̀n èèyàn rẹ̀ kó lu títì, yóò bá di fìtínà. Ẹjá bẹ̀rù fìtínà. Ọlọ́run ọba sí tó ẹjá jìnnà sí tefétefé. Wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Àwa dúpẹ́ fún àwọn gómìnà wa ńláńlá tí wọ́n dìde, tí wọ́n lọ rí bá ìlú tí gbọ́nmi sí omi òtó, tí wọ́n lọ rí rọ̀ wọ́n, tí wọ́n bẹ̀ wọ́n. Tí ì bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀ ní tí ò bá ṣẹlẹ̀. Torí náà nǹkan báwọn olórí ó yẹ kẹ́ tí wọ́n ṣe nu, tí wọ́n bá ti rí fìtínà, kí wọ́n lọ rí paná rẹ̀, ká lọ rí paná rẹ̀. Mùsùlùmí kó mọ̀ ìpele dé Ọlọ́run kàn fi sínú inú èdè tó wà. Mùsùlùmí tó jẹ́ ìlólóore jù, mùsùlùmí ọmọ ìyá mùsùlùmí ni. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàì fọkàn wa balẹ̀ nínú ilé wa àti lórílẹ̀ wa Nàìjíríà. Àtúngbọ́ láìpẹ́ yìí pé ní àwọn gbọ́mọgbọ́mọ tàbí gbẹ̀yàngbẹ̀yàn, wọ́n tún kọ́ àwọn ọmọ kan ní Zamfara, àwọn ọmọ obìnrin ní skul, wọ́n tó bí 300. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàì la àwọn ọmọ náà kúrò lọ́wọ́ wọn pẹ̀lú àlàáfíà ẹ̀mí àti.